Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Dámiláre mi làkọ̀ bí bá mi. Kí kùdú sí tọ́jú kí dọ̀tí. Ìyá àti bàbá mi ti jà ó ti pẹ́. Kí n tó wáyé láti ní wọn lè fẹ́ra wọn. Òkun ẹbí tó bá jáwé dákan ò lè tó. Kọ́lọ́run fọ̀nù kọ́mọdé ọmọ ìyá bàbá mi. Ìyá máa ń gbọ́ ọmọ gẹ̀gẹ̀ ni. Ìyá yóò gbé mi sílẹ̀ kí àkọ́kọ́ tọ́jú mi. Mọ́ríyámọ̀ òun rẹ̀.
Alágbe lórúkọ ábàmọ̀ ẹ̀, bá mi rà, bá mi gbọ́.
Ìbà àkọ́dá o, ìbà ṣẹ̀dá.
Àlọ́mọ mẹ́ta, ògidì ìkà mẹ́ta.
Káalẹ́ o, ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi Ìjẹ̀bú Ọlátayọ̀ Ọmọkadé. Mo fẹ́ fi àkókò yìí sọ fún yín wípé mo wà ní album launching, ìyẹn listening party Qdot Alágbe. Kí la rí gbọ́ leléyìí, wọ́n máa ń gbé wa jáde lọ́tùn lọ́sì. Àbúrò mi ni, a jọ bẹ̀rẹ̀ láti ìlú Ìkòròdú ni. Over 10 years mo ti tẹ̀lé Qdot ẹ̀ ló dẹ̀ ti ń ṣe kí ni, ó ṣe dáadáa. Mo gbà ládùúrà wípé Ọlọ́run á jẹ́ kí ó máa tẹ̀síwájú ibi tó ti ń rí ọgbọ́n àti ìmọ̀ òye tó fi ń kọrin, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Qdot, I appreciate you all. God bless you for coming over. God bless you. Kí la rí gbọ́, Ìjẹ̀bú is out.
Ẹ mọ́tò 150,000 ẹni kó má takú lóru. Wẹ́ẹ́ tó sì dànù. Ìjẹ̀bú Ìjẹ̀bú ọmọ bá ní bílẹ̀ sí wa. Ògbó kọ́ bọ́ àlẹ́ àbọ̀ tó fẹ́ mi.
International Ìjẹ̀bú is. Yeah, orúkọ tèmi ni Alhaji Sulaiman Alao Adekunle Malaika. Ó jẹ́ èèyàn mi dáadáa, colleague mi gidi tó mọṣẹ́ níṣẹ́, ìyẹn ló jẹ́ kí n nífẹ̀ẹ́. Alọ́mọ mẹ́ta, ògidì ìkà mẹ́ta. Ó jẹ́ èyí tí mo kọ tán yẹn, ó jẹ́ kan nínú àwọn orin Qdot tí mo fẹ́ràn gan. Qdot is a very good musician, is a composer, a singer, a producer. Mo nífẹ̀ẹ́ dáadáa, mo dẹ̀ fẹ́ kó tó máa tẹra mọ́ Kó máa tẹra mọ́, Ọlọ́run ò ní filẹ̀ lágbára àṣẹ ọ̀tọ̀ Ọlọ́run ọba.
God will bless you. Ẹ̀yin tẹ́ fi lé ilẹ̀ ilé yóò ní jóná. Shout out to everybody for coming out for me. God bless you. Ah, everybody for me. Àyè má pọ̀ Jésù Kristi Olúwa. Tí ìbà kọ́dá o, ìbà ṣẹ̀dá. Àwọn tó sì kọ́ kí n tó máa kọ́. Tẹ̀mí bá lọ, àwọn kan máa kọ́. Ọ̀kan sì máa kọrin bó ti sọ̀rọ̀ bá sì máa kọrin. Èlìmí rafa èlìmí rámì ìdílé ẹlẹ́mẹ̀rí fà lọ́nà púpọ̀ sọ nílé òkè wò. Àlọ́lá fìríjì náà tì. Ẹ̀rí onílé òkè wò. Ẹ̀rí kan náà ló wà láàgẹ́lú. Àwọn olóko gbọ́dọ̀ ṣubú. Thank you for turning up for me. See, the album is dropped already. Download the album, tune up the album. Ìwọ ló dọ́rùn, ìwọ ló mọ bí, ìwọ ló mọ bí. Ọba pani jíni ajíni pani ọba tí a ṣe bàtà lọ òde fàyà. Àgbo orílẹ̀. Àgbo àlejò orílẹ̀ mo bá dò. Ọmọ yẹn ti dé o. Ewúrẹ́ tó wọlé tí kò bá tó ìyẹn dẹ́ra àmúṣe. Ìbà o, ìbà o, ìbà lọ́sí lọ́sí. Ìbà kọ́dá ìbà ṣẹ̀dá o. Ìbà ìbà ayé tó kò ayé aláwọ̀ mara. Mo ṣe ìbà wọn tọ́lọ́run mi gbá ayé fún. Ìbà o, ìbà kí bá ṣe mo bẹ̀ wọ́n tó láyé o. Ìbà tún mi ṣe o. Ìbà rẹ̀ Olódùmarè ló fún lẹ́nu. Mo ṣe ìbà wọn tó kọ́ ọkọ mi. Ìbà tún mi ṣe o. Mo fi ṣe àtúnṣe mi. Nàpẹ́yà ni wọ́n fọ̀. Ìyá tó bí mi ò dákẹ́ àdúrà. Ọmọ nípa mọ́lámọ́lá, amẹ́kẹ́mú náà ní bàbá lákùnà o. Mi ò ṣe ní dúpẹ́ tèmi. Àwọn tó ti kàn kẹ́mi tó dé o.
Orúkọ mi ní Àbọ̀lọ́rẹ́ Àkàndé. Mo wà níbi tí a ti ń ṣe ayẹyẹ ábọ̀mù Qdot tá a pè ní Alágbe. Orin tó pọ̀ ló wà nù ẹ̀, èmi náà rẹ̀ kópa nù ẹ̀. Orin tí mo kópa nù ẹ̀ là ń pè ní Ìyanu, Ìyanu Olúwa. Tọ́lọ́n bá yàyàn lẹ́nu tán, agbára ẹni tó yà lẹ́nu gan kò ní ka. So mo fẹ́ kí Ọlọ́run kó bá mi ya Qdot lẹ́nu, bó ṣe di asáyé mi kó bá mi di asáyé ẹ̀ náà lágbára Ọlọ́run. Alágbe lórúkọ ábọ̀mù ẹ̀, ẹ bá mi rà, ẹ bá mi gbọ́. God bless you.
Baálẹ̀ baálẹ̀ o. Àdìgún ọmọ Ọ̀yọ́ mọ̀ ẹ́.
Ladies and gentlemen, let's welcome the legendary
Baálẹ̀ voice mi lọ sókè o. Nice. Kúlà.
O mọ strength ẹ, agbára tó o ní o mọ̀. Mo fẹ́ fi agbára tó ní lálẹ́, mo fẹ́ fi fún ẹ. Agbára tó ní jù ní vocal ability. Mo fẹ́ kó kọrin, má lo beat kankan for next one hour, ọmọ náà 1 million.
Ah, máa kọ baálẹ̀.
Má lo beat o, má lo beat.
Okay.
Sọ̀jálá sọ anything for next one hour, ọmọ náà lówó ẹ̀ wọ́n náà 1 million. Ìfàmùlíkà máa sẹ́ríkì ìfàmì ìfàmùwádà àṣírí máa pè kọ̀kọ́ máa fàmù sí ìgbà ẹ̀ka.
Stay bàbá. Àbíkẹ́kẹ́ ṣúgà. Baálẹ̀ baálẹ̀. Baálẹ̀ baálẹ̀. Tí.
Máa fàmù fi wúrí kò fàmù wàdà. Ìfàmùwádà kàlídà.
Àlọ́lá fìrìtì náà lọ́nà.
Strength ẹ nìyẹn.
Àsàlá fìrí náà.
Ibi tágbára ẹ wà nìyẹn.
Mo sẹ̀rí mọ́ náà o.
Ẹ ló dáadáa.
Mo tẹ̀lé mọ́ bá lọ́nà púpọ̀. Àjọ onílé èkó. Ìjìnlẹ̀ alẹ́ máa ń pè Látọjọ́ tó ti pẹ́ ìjìyà lè mẹ̀rífà akapẹ́lá mọ̀ ṣe tán náà mi lówó.
Project is a long time coming. It's a long, long time coming. For 8 years, 17 songs is not an easy thing. Ẹ ṣé, mo dúpẹ́, because this project is not an easy thing. Ó ti fẹ́ achieve it for a very long time, but Ọlọ́run ṣe é ṣe, ó jẹ́ kí wọ́n àyíbá lọ́jọ́ tòní.
In case you don't know, I don't know my whole man. Mọ́ríyámọ́ Alẹ́gbẹ́. I thought that was my mother before. Mo rò pé àtọ́ bí mi ni wọ́n bọ̀. Later on, tí. Ọmọdé fara ó lọ sí. Ìyá bàbá mi, òye ayé 1980 something. Dámiláre mi àkọ́bí bá mi. Kí kùdú sí tọ́bí kí dọ̀tí. Ìyá àti bàbá mi ti jà ó ti gbá. Kí n tó wáyé láti ní ìwọ̀n lè fẹ́ àwọn ọkùnrin ẹbí tó bá já mẹ́ta kan ò lè tó. Kọ́lọ́run fọ̀rún kẹ́ Mọ́ríyámọ́ ìyá bàbá mi. Mọ́ríyámọ́ Alẹ́gbẹ́. Ìyá máa ń gbọ́ ọmọ gẹ̀gẹ̀ ni. Màmá ò gbé mi sílẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan náà. Mọ́ríyámọ́ ọ̀run rẹ̀. Mi ò gbàgbọ́ ọkọ̀ ọ̀la tó. Òkò yìí nìkan má ti fọ́ lójú kan. Ìyá ìtúpadà sóko ọ̀dà tòun kọ̀ọ̀kan ní. Ìyá tí kò tí nà. I was born in 1980 something. Dámiláre mi làkọ̀bí bá mi. Kí kùdú sí tọ́jú kí dọ̀tí. Ìyá àti bàbá mi ti jà ó ti pẹ́. Kí n tó wáyé láti ní wọ́n lè fẹ́ra wọn. Okùn ẹbí tó bá jáwé dákan ò lè tó. Kọ́lọ́run fọ̀run kọ́mọdé ọmọ ìyá bàbá mi. Ìyá máa ń gbọ́ ọmọ gẹ̀gẹ̀ ni. Ìyá yóò gbé mi sílẹ̀ kí àkọ́kọ́ tọ́jú mi. Mọ́ríyámọ́ ọ̀run rẹ̀. Mi ò gbàgbé òkò wa ládó lọ́nà ẹ̀rú bàbú. Òkò bìí nìkan má ti fọ́ lójú kan. Bóyá torí òbí tó máa tà ní múrí kan. Ìyá yìí sì padà sóko àdàtò òun tọkọ mi. Orí mi àwọn tó bá pè ní lọ́kọ́ mi. Ọjọ́ orí jẹ pẹ̀lẹ́ ọjọ́ orí rí mu. Màmá máa rọ̀ kàpẹ̀lẹ̀ fọ́ bọ́kọ̀ lù. Omi ẹgbẹ́ la máa mú. Lábúlé àgbò! Lábúlé àgbò! Ṣé bàbá abúlé náà jìnnà sí Ṣàgá? A padà sóko ní mọ́tò já. Ìyá ìbá pa àríwó pé dábì láre ọmọ náà mọ̀ ní ẹ bá ń gbé o. Ọjọ́ ìní mo mọ̀ pé ya ìkọ́ lórí mi lórí ọmọ. Ọjọ́ rẹ̀ bí àná ìgbà tí kú wọlé dé. Ìyá ìtìrí kú ló ṣe ní ibodè náà. Kójú mi máa bá rí bi Rafiu àbúrò mi ń gbá bọ́ọ̀lù níta. Mo wọlé padà mọ̀mọ́ tí dojú bolẹ̀. Kàyéfì ló jẹ́. Mo sáré pé bàbá mi, Àdìó, òbádákun wá wọn mọ̀mọ́ rẹ̀. Àṣẹ lọ́jọ́ lóde. Ǹgbàtàríwó ta lọ́ bí wá kí ló dé. Kí tó mọ ẹsẹ̀ sí pé ṣùgbọ́n pẹ̀lú mo tẹ̀rù bẹ̀rẹ̀ sí ké. Wọ́n ní kí wọ́n ò lè sí màmá. Mo ní kí ló dé, wọ́n ní èmi ò jáde tán. Kò fẹ́ fi ní sílẹ̀ lọ ní ọjọ́ kìíní lọ ìkejì lọ. Ọjọ́ kẹta mọ́ríyá dágbére fáyé o, mọ́ríyá mọ́. Mọ́ríyá mọ́ alẹ́jẹ́ ìyá bàbá mi. Ibi sí àgbà máa tó kí ọ̀gá o, that's what's up. Ṣẹ́gbẹ́ sí.
All right, ladies and gentlemen, they call me Toby Shang, the Side of Vibe number one. Yes, we are here to support Qdot Alagbe. He has been doing a great job right from the onset. And I think one of my favorite songs of Qdot is Gbese. Gbese, so okay, Gbese. In fact, I love all his songs. He's always giving us back to back. And we really want to say that we wish him a very great career in terms of this album. The artist I would love Qdot to feature, probably Naira Marley.
Baby, I no come, Pinky no come, I come belle come, kẹ́kẹ́ bí mi bẹ̀rẹ̀. Àti màmá gbé kọ̀ lélẹ̀, ọmọ lẹ̀ dí mọ̀, gbogbo mo dákun máa yìí mọ̀. Báwo ṣe fẹ́ ra mọ́nì? Tó bá pẹ́ orí máa pẹ́, àwọn kan ló ń ṣe kí sókè. Yé máa dá ṣàkàyé fẹ́lẹ́, àìlọ́ fẹ́lẹ́ gbàdọ̀.
Alájà orí mọ̀ lẹ́gbẹ̀ẹ́. Èèyàn sùn ọmọ sàlàwẹ̀. Ẹ má sì ṣe físà. Tátà Emeka, Àṣìṣà Oṣuàlà. Torí mo mọ mi sọ́tù. Ìkòròdú láyé wa o.
Inú wa dẹ̀ dùn láti wá síbí báyìí, láti wá support ẹ̀, láti wá yẹ sí ẹ. So nǹkan tá a wá ṣe bí báyìí nìyẹn. So ẹ̀yin tẹ́ wà ń lé àtàwọn táwọn bí báyìí, ire fún gbogbo wa o, àdá fún wa. Ẹ dẹ̀ máa wo TV yìí, Kí La Rí Gbọ́ náà pé ẹ bá wa subscribe, kẹ bá wa wò, àdá fún yín o, adélé láyọ̀, àmín.
Ọmọ dúró. Níbo ló ṣe ń lọ?
Ìkúnlẹ̀ abiyamọ òtí ẹ̀.
Màá fún ẹ lọ́rùn òkú kí ló lè ṣe.
Ìgbà kan meet.
Mo rò pé Ọlọ́run.
mo wà lucky. Ojú wa play ní bí hockey. Ó ní photocopy.
Ẹ̀yin náà wọ́n tẹ̀lé bí bọ́ọ̀bì.
Tí n bá bá ẹ lọ́wọ́, a máa fún mi lọ excuse tí you don't be like refuse. May God help you.
Wàá forí sí ẹ níwájú.
Ó máa sọ pé yọjò, tí bá sọ pé wálẹ̀, ó máa sọ pé yọjò, ó wálẹ̀, Ó wálẹ̀, Ó wálẹ̀, Ó wálẹ̀, Àdìgún ó wálẹ̀, ara ẹ̀ wálẹ̀, ọtún náà wálẹ̀, kí gbogbo wálẹ̀.
Ó yọjò. Ó yọjò. Ó yọjò. Ó yọjò.
Yé tí bá sọ pé wálẹ̀, ó máa sọ pé yọjò, tí bá sọ pé wálẹ̀, ó máa sọ pé yọjò, ó wálẹ̀, ó wálẹ̀, ó wálẹ̀, àlọ́ wálẹ̀. Ẹ má bínú o, orí abọ́ ìyàwó ayé máa change ẹ̀. Tí bá sọ pé ìyá ẹ̀, ó máa sọ pé bàbá ẹ̀. Tí bá sọ pé ìyá ẹ̀, ó máa ìwọ ìyá ẹ̀, Ìyá ẹ̀, Ìyá ẹ̀, Ìyá ẹ̀, Ìyá ẹ̀, Ìwọ ìyá ẹ̀, Ìwọ ìyá ẹ̀, Bàbá ìyá ẹ̀, Ìyá ẹ̀.
Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀.
Ọmọ ṣe fún wọn ní talent pẹ̀lú Fẹ́mi náà. Tí bá kọrin bí Qdot, wọ́n máa dákú Fẹ́mi náà. Ọmọ ṣe fún wọn ní talent pẹ̀lú Fẹ́mi náà. Tí bá kọrin bí Chris Brown, wọ́n máa dákú Fẹ́mi náà. Àwọn ọmọ Ìkòròdú, wọ́n máa dákú Fẹ́mi náà. Àwọn ọmọ Akẹ́kẹ̀ẹ́, wọ́n máa dákú Fẹ́mi náà. Àwọn ọmọ Èbúté Mẹ́ta, wọ́n máa dákú Fẹ́mi náà.
CEO of Voice Entertainment. I'm here live to support my brother, my blood, Qdot Alagbe, on his new album called Alagbe the Album. Is what you guys need to listen to. 2, 4 hours, so you not get boring. Everything about the album is superb. He put all his effort, all his hard work in this album. You guys support him. I'm out here to support him. I'm looking up for my artist, La Crown. He featured Qdot 2 on his new song, Glowo. Qdot is like a family. You guys need to support him. He's a good musician that you people need to listen to. He preaches love and happiness. God bless you.
Àdìsá láwọn àkùkọ sọ̀rọ̀ ilé ìkéwú. Títí náà ní bàbá Àdìsá. Èlò náà ilé ìlú náà, èlò kan ní bàbá Sàrúmi. Tẹ̀lé mọ́tà kò tẹ̀lé mọ́tà. Àdìgbò òun bá gbàgbọ́ ọmọ rẹ̀ àgbàkúrò balẹ̀ balẹ̀ agbọ́mọ mi ti jáde. Mo ti dé ṣàárẹ̀ o. Ìfọ́sùn obìnrin tó tún ní. Òní kú lọ́mọdé. Òní kú lóore. Ààrẹ pírẹsidẹ́nsà. Small doctor. Small. Small.
Kí ló dé tẹ̀fẹ́?
Small doctor. Ọmọ ọba wà bọ̀.
Kí ló dé tẹ̀fẹ́ bá mi jà? Ṣé mo pé mi gangan lábìjà? Mi ò ráyè talk to my manager. Mo fẹ́ lọ ọ́fíìsì Ọlọ́run ṣọ́ wa lákìjà. Kí ni mo rẹ̀ níta wọn? Ó ti sú mi o. Kí ló dé tẹ̀fí wá ṣubú mi? Bírúbírú máa bírú. Ó náwó pé pọ́pùsì mi Tinubu mi. Tó bá ti bọ̀ kó ra ṣayó dání. Tó bá ti bọ̀ kó ra bébí dání. Tó bá ti bọ̀ kó gbóníṣẹ́ dání pé yọjú mo pé káṣáwó wá. Mo lè ní kọ́sítọ́mà méjì lálẹ́. Tí o bá sáyè máa lọ yàrá lẹ́kọ̀ọ́. Ó yẹ kó gba promotion. Ìgbà tó gbé yìí ó pọ̀ promotion. Sí, mo kàn fẹ́ jẹ́ kájọ relate ni. Kò sí dáì má disgrace mi. Ẹjọ́ mo ṣe dáa. Àwọn ọlọ́dẹ láti gbé tì mí.
Títí.
Sẹ́yìn jẹ́sẹ̀ tàwọn APC tẹ fẹ́ gbálẹ̀, agbára yóò wà ní kàkọ́ tẹ fẹ́ dálẹ̀. Ẹ̀ṣẹ́ balógun ẹsẹ̀ balẹ̀, kọ́dà owó transfer ló jẹ́ kẹ́ fẹ́ gbálẹ̀. Kó máa kà kó dé kà kó gbé sí ìlú. Sẹ́mi lẹ́kọ̀ọ́ pẹ̀lú túwìtì kejì, ayé mi ló bá bínú ló tún mi mẹ́ta. Tí mo jìjọ kéèké fún níjẹta. Tó lè tún tó ní kíní dìsí, fújì ló láìkí tó ó ní kíní dìsí. Orúkọ títì kọ́ máa kíní bisikíìtì. Wọ́n kọ́ làárọ̀ wá gba kíní bisikíìtì. Ìkàlẹ̀ ní ìkọ́dà kó mọ̀ tẹ́lẹ̀ nígbà tí mò ń transfer ló sọ pé mọ̀ tẹ́lẹ̀. Student jẹ́ gbowó tán fẹ́ wo kókè kódà kó ní kòrónà máa bẹ́ẹ̀ fọ́ kókè ẹ̀. Máa bẹ́ẹ̀ fọ́ kókè ẹ̀. Alápò méjì, pọ́kẹ́tì wà ní alápò méjì. Alápò tí mo ti alápò tó tó bá wà alápò méjì a máa tó. Lónìí ní kò ní dọ̀la. Lónìí ní kò ní dọ̀la. Seventy eighty kọ̀ọ̀la. Brother sister kọ̀ọ̀la. 70 80 kọ̀ọ̀la. Brother sister kọ̀ọ̀la.
Sàbísì. Ọmọ ológo nígbà wo lọ́wọ́ yóò wá? Ó jù wọ́n lọ. Àdìgbò jù wọ́n lọ. Ó bá sùn wọ́n lọ. Ó bá sọ́pọ̀ o, mo tí ì lọ Lucas. Ó bá pẹ̀lú Lucas. Ó bá pẹ̀lú Lucas.
Nítorí ṣàánú.
Nítorí ṣàánú. Ṣé bàbá má bà mí? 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 Má bà mí. Ṣé bàbá má bà mí? Ọjọ́ tí pẹ́ ta sí ìgbàgbọ́. Má bà mí. Ṣé bàbá má bà mí? Má bà mí. Ṣé bàbá má bà mí? Ṣé bàbá má bà mí?
Baálẹ̀ baálẹ̀.
Baálẹ̀ baálẹ̀ ooo.
Nísìnyí, wọ́n ti ní ẹ lówó bọ̀.
Ẹ máa pariwo baálẹ̀ baálẹ̀ lọ́rọ̀ inú wa kì.
Wọ́n kò tẹ́ mi lọ́rùn. Mo like ẹ̀, mo appreciate yín o, ẹ ṣe. Bọ́ kò tẹ́ mi lọ́rùn. Inú mi ò tí dùn. Cause alájí wà ní ìwà òwò. Ṣé wọ́n wẹ̀rẹ̀ ni? Fake ni wọ́n wà, original rẹ̀.
Mo ti sọ ní Mo ti sọ original sí mi wa.
Fake original rẹ̀. Kí ni wọ́n wo original? Àwọn tó máa ná fẹ́ràn mi.
Kò lọ sẹ́yìn píìkì ó gbé góòlù sẹ́yìn.
Màá sọ pé tó máa kí fún un. Ọlọ́jọ́ra ọ̀jọ́ra. Ẹni sùúrù màá sọ pé bẹ́ẹ̀ máa kí. Ọlọ́jọ́ra ọ̀jọ́ra.
Ọlọ́jọ́ra ọ̀jọ́ra.
Nípọ̀n ọ̀jọ́ra.
Nípọ̀n ọ̀jọ́ra.
Small champion ọ̀jọ́ra.
Small champion níjọ́ra.
Àmọ́tá gbélé fún lọ́jọ́ra.
Ọmọdé tún gbé owó fún lọ́jọ́ra.
Tó ti lé mú lọ́jọ́ra.
Tó ti lé ogún lọ́jọ́ra.
Tó ń jọ̀jọ́ra.
Orúkọ mi ni Links Otu, the Falz the Bad Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jam. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ìtọ́gbà náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.
Kí la rí gbọ́.